Àbá Kọ́sìm Jackman, tabarakala ọ̀nìkà, Ọlọ́run bá ń gbàdúrà rẹ̀, wọ́n bá ń dó tí ọ, Ọlọ́run pẹ̀lú rẹ̀. Wọ́n ga róróróróró, ó wà ní jábọ́lẹ̀. Ó ga róróróróró, Ọlọ́run jábọ́lẹ̀. Wọ́n ga gán, Ọlọ́run jábọ́lẹ̀. Àbùkù ní kan, àbùkù ní kan, ó sì ní ṣubú, ó sì ní ṣubú. Gbogbo ọ̀nà tábùkù gbà tí máa ń kàyàn tí yàn fi tẹ ní ilẹ̀lẹ̀, Ọlọ́run níjọba wọlé tọ̀ olùkọ́ Ọlọ́run. Lọ́lá hawla wala quwwata illa billah. Ọmọ dáadáa ni, sábùlìzán ni, kì í ṣe pé ó ronú láti ṣe bẹ́ẹ̀. Kì í saláàrin fín, kò tí rẹ́ nìkan fi ń rí látọ̀ pé bí ṣe máa ń ṣe nu, kò ṣe bẹ́ẹ̀ rí. Wọn dáadáa ni, Ọlọ́run ṣàlékún rere, Ọlọ́run pẹ̀lú rẹ̀ sí. La hawla wala quwwata illa billah. La hawla wala quwwata illa billah. Gbogbo tọ́lọ́run ṣe lóore pátá táwọn afá máa ní tọ́fi máa ká afá lè yẹ jẹ láyé, Ọlọ́run ṣe fún ọ, Ọlọ́run ṣe fún ọ, Ọlọ́run ṣe fún ọ. Ó lẹ́nu ọ̀rọ̀ nínú ilé yín, ó lẹ́nu ọ̀rọ̀ ládùúgbò, ó lẹ́nu ọ̀rọ̀ nínú ìlú, ó lẹ́nu ọ̀rọ̀ káàkiri àgbáláyé. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ọ. Ọlá ní dáadáa tí mo fi sọ bẹ́ẹ̀ fún ọ. La hawla wala quwwata illa billah. Àfáwà Sheikh Abdulwasi Àtàyèṣe Jackman, lọ́dàkùn má gbẹnu ẹ̀ sọ́hùn, má gbẹnu ẹ̀ sọ́hùn nínú ọ̀rọ̀ ní in any length. Ẹni tó bá gbèrò pé òun fẹ́ kọ́lọ́hún gbẹnu ẹ̀ sọ́hùn nínú ọ̀rọ̀, ẹnu ń tọ̀ wọn ni kọ́lọ́hún gbé sọ́hùn. Ọlọ́run ti dá ẹnu Àtàyèṣe, ó ti dá sọ́rọ̀. Ọlọ́run má gbẹnu ẹ̀ sọ́hùn, má gbẹnu ẹ̀ sọ́hùn. Àwọn èèyàn retí kọ́lọ́hún gbẹnu ẹ̀ sọ́hùn o, àmọ́ kò ní gbẹnu ẹ̀ sọ́hùn. Ọlọ́run ní gbẹnu ẹ̀ sọ́hùn. Ọlọ́run ò gbẹnu ànábì sọ́hùn nínú ọ̀rọ̀. Dòní là ń fẹ́ ní ànábì sọ̀rọ̀. Ọlọ́run ní gbẹnu ẹ̀ sọ́hùn. Àtàyèṣe Jackman, Jackie Baba, elephant, elephant. Èyí lè má ní problem nínú pé èèyàn máa kọ́lọ́run sí fún ìnáà ní kíyàn ní problem. Ẹni tó bá ní problem, ó ti ń fura kọ́lọ́run sórí fún òun nìyẹn. Ẹ à lè ní problem ẹranko, problem yẹn láwọn ní. So ẹ bá ní problem ẹranko, kìnìún jẹ́ nù. Ọlọ́run jẹ́ ní problem. Gbogbo tọ́lọ́run sí lórí fún àfàwà Abdulwasi Àtàyèṣe Jackman, Ọlọ́run mọ́jọ bàjẹ́ látòrí ọmọ, látòrí ìjọ. Ìjọ yẹn ò sì ní tú.
Àmín bàbá.
Ìjọ yẹn ò ní tú.
Àmín bàbá.
Ìjọ yẹn ò ní tú.
Àmín bàbá.
Ìjọ yẹn ò ní tú. Wala hawla wala quwwata illa Tó bá tú, ibo ní èsì lọ rí wọn pè ìdíkà bó ti wá ọmọ bẹ̀ wọn kàn wá náà ní.
billah.
So Ọlọ́run dákun má tù wọn. Mo yẹ sẹ́yìn tí ìrìnàjò kí dákun ẹ kọ̀wé sí wọn, ẹ tọ́lá sí àbí sí bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run má fi sí wọn lẹ́nu pé kán túká. Wọn ò ní tú, wọn tún máa pọ̀ sí. Yóò wọlé abẹ́ ọ̀nà tó lọ́n gbà kọ́ wa náà kò ní já àkúrẹ́ mẹ́. La hawla wala quwwata illa billah. Ìfẹ́ la ń jọ ń lò, Ọlọ́run má bàa jẹ́ láàrin wa. Yóò máa pọ̀, yóò máa pọ̀, yóò máa pọ̀, yóò máa pọ̀, yóò máa pọ̀ sí. Láìpẹ́ ká tó ń gbọ́ orí gìjà kan nílé Jackman gbà ọ́ àti àtọ̀rọ̀ tiwa náà. La hawla wala quwwata illa billah. Inna a'tainaka.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹ̀sìn ìgbà wọn kala fi. Àmín, àmín.
Ọlọ́jà ara àwọn àgbàlagbà pẹ́. La ilaha illallah wala Muhammadu Rasulullah. Àwọn ò tó ṣàdúrà fún bàbá, àmọ́ ní ẹnu àfàgbà Sheikh Alimi àti ní ẹnu àbáwà àgbà ní àgbàjì àtàwọn ẹni Ọlọ́run, ìfẹ́ Mọ̀lánà Sheikh Labib àti Mọ̀lánà Asadullah Ìzúná yìí tí ń bọ̀ tipẹ́tipẹ́. Àwọn àlùfáà àgbà Sheikh Suleiman ní 2013 tí wọ́n wá sí program wa, wàláhì kódà yẹn gbàgbé ayàtẹ̀ lójọ́ náà, kódà yẹn gbàgbé látara pé ìfẹ́ títí pẹ́ ni. Eléyìí tí ó ṣẹlẹ̀ yìí náà gẹ́gẹ́ bí látọ̀dọ̀ ọmọ sí bàbá ìdúró ní ẹ̀rọ ibi wà láṣàkì. Àtúnfi àsìkò yìí bẹ gbogbo olólùfẹ́ Mọ̀lánà Sheikh Labib àti àwọn àlùfáà lọ́kùnrin àti lóbìnrin àti gbogbo mùsùlùmí pé ẹ dákun, ìforíjọmọ yín. Bàbá láwọn ti yá fi bàbá yìí tẹ́ ẹ jẹ́ olólùfẹ́.
Ẹ̀yin ikhwan, ẹ dákun tó Ọlọ́run.
Tọ́.
Ọmọ mi gangan gangan ni o.
Ayagunla.
Kò sí wàhálà kankan o.
Ayagunla.
Ah, láìpẹ́ tí mo ń travel, tí mo wà ní airport láti ìlú òyìnbó, ẹnìkan pè mí. Wọ́n tó wá ní á pé olólùfẹ́ Jackman òun gan, òun sì láìpẹ́ mi náà gan. Káà ní tó ṣẹlẹ̀ yìí, á ó bá àwọn oníjẹ́ kí n jọ. Wọ́n sábà mọ́ ní àwọn wà láwùjọ mo Jackman ọ̀sẹ̀ tí mo bá yà láíláí. Pé ah, ìgbà láíláí. Ẹni wá ní láwọn gbèsè fún lákàntì mi, mo bá fún lákàntì mi. Nítorí ọ̀rọ̀ ìgbégbó máa tán, ó sì pẹ̀lú
Allahu Akbar.
₦100,000.
Allahu Akbar.
Ìlà àláwà. Kẹ́lẹ́ mọ̀ pé ẹni náà ó wà lu èbò. Àwọn ọlọ́pàá gbàdúrà yìí.
Àmín.
Wọ́n ní olólùfẹ́ Jackman làwọn gidigidi. Pé àwọn dẹ̀ fẹ́ràn èmi náà gan. Wọ́n dẹ̀ sọ ọ̀nà tó gbà nífẹ̀ẹ́ mi.
Wọ́n ní àwọn méjèèjì pé àwọn méjèèjì àwọn máa ń wò wá gan pé kí dákùtù lọ àwọn afẹ́kíjà ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ láíláí. Ẹ̀yin tẹ̀rọ pé yóò ṣẹlẹ̀ tí ní ti ń dùn ọ́ bí.
Alhamdulillah. Ọlọ́jà rí mẹ́ta. Alhamdulillah.
Ẹ̀sìn ṣekúrẹ́ alágún, ẹ̀sìn bàbá, ẹ̀sìn gan ẹ̀rọ gbọ́dọ̀ ọjọ́ náà ìjọ tọ̀hún náà lọ́wọ́ bá a sí.